Ó ṣeun òní o, ó ṣe ìgbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná.
Ó ṣe o, ó ṣe o.
Ó ṣeun òní Ó ṣe ìgbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Olúwa yìn Olúwa yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Ìrà fi sọ́ọ̀rẹ́ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Ìrà fi sọ́ọ̀rẹ́ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tó dá mi ń wálẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kọ́mọ báyọ̀ fẹ́ mi kó má yọ ọwọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ̀ nínú ayé mi. Ayọ̀ máyọ̀ máa lágbàbà fún ọ, ọba ògo.
Ìrà fi sọ́ọ̀rẹ́ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Ìrà fi sọ́ọ̀rẹ́ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tó dá mi ń wálẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kọ́mọ báyọ̀ fẹ́ mi kó má yọ ọwọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ̀ nínú ayé mi. Máyọ̀ máyọ̀ máa lágbára fún ọ, ọba ògo.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Òun ló sọ omi dayọ̀, ẹ bá mi gbéga. Òun ló mú ayé mi padà, ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó sẹ́kún mi dayọ̀, ẹ bá mi gbéga. Òun ló sẹ́kún mi dẹ̀rín, ẹ bá mi gbéga.
Ẹ gbéga o, gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Òun ló sẹ́rí mi dayọ̀, ẹ bá mi gbéga. Òun ló sẹ́kún mi dayọ̀, ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó yígbà iye mi padà, ẹ bá mi gbéga. Òun ló sẹ́kún mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Ó gbé ògo parí ògo. Aládé ògo máa wọlé. Ó gbé ògo parí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Aládé ògo, aládé ògo, aládé, aládé ògo, aládé ògo.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa.
Lọ Olúwa, máa jọba lọ Olúwa, ìjọba tá kò lè
Àtẹ́wọ́ yín o.
Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba ẹ̀dùn ní èyí o. Máa jọba lọ Olúwa.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa.
Ojú biribiri kan ní o. Ojú biribiri kan ní o. Ojú biribiri kan ní o. Àánú Olúwa yìí kan mí o.
Oyin biribiribiri kan mi o. Oyin biribiribiri kan mi o. Oyin biribiribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Jésù yóò. Jésù yóò. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Jésù yóò. Jésù yóò. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Ọpẹ́ ló yẹ bàbá olóore, ìyìn ògo yẹ Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣeun bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá.
Láyọ̀ mo sùn láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí láyé lèmi ó máa yìn ọ́ o Jésù. Mo ní Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi.
Ní ilẹ̀ títí ayé ni ó máa yìn ọ́, Jésù. Oyin Olúwa, Olúwa dára. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún wọnú rẹ lọ pẹ̀lú ohun tuntun, àrà rere, ayọ̀ èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ nínú ayé mi, pàápàá jùlọ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá àti agbára àti ìyìn àti ọlá padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ èyí tí wọ́n tún fi mú wa bẹ̀rẹ̀ ní àjọṣe tuntun mìíràn pẹ̀lú ọwọ́ agbára rẹ, àní pẹ̀lú ọwọ́ ìyanu rẹ, nípa fífa ayé wa dára rere tuntun ayọ̀ àì nínú iṣẹ́ ìránṣẹ́ tẹ́ pé ó tún ti bẹ̀rẹ̀ ohun tuntun ayọ̀ rere mìíràn. Ògo ní fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún ìjẹ́rìí agbára rẹ nígbà gbogbo, fún ìfarahàn rẹ nígbà gbogbo, èyí fọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tí wọ́n fi mú wa wọnú ọ̀sẹ̀ rẹ láti lọ ṣe rere, ètò gbọ́ tún ti bẹ̀rẹ̀ àní láti máa bá wa ṣe gbogbo nínú ọ̀sẹ̀ tó pé ó tún dá wa lẹ́rù ju àti lérò lọ nínú àjọ ọ̀sẹ̀ yìí. Ògo ní fún orúkọ rẹ, èyí ní fún orúkọ rẹ, ògo ní fún orúkọ rẹ. Àtòjù bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. So a padà sínú ìwé Ruth. So ẹ jọ̀ọ́ pa ti kó lẹ́yìn láti ìjọ àti ọ̀sẹ̀ tó láti padà sínú ìwé Ruth, wọ́n pé a ti kó láti ẹsẹ̀ kéré dé ẹsẹ̀ keje. So ó ṣe ṣe ká padà sórí ẹsẹ̀ keje yẹn kó lè pa tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ tó kàn lọ lónìí. Ẹsẹ̀ kẹjọ dé ẹsẹ̀ ìkẹwàá òun ni à ń lọ. Bọ́ bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà náà ni Bóásì wí fún Rúùtù pé,
Nígbà náà ni Bóásì wí fún Rúùtù.
Ìwọ kò gbọ́, ọmọbìnrin mi,
Ìwọ kò gbọ́, ọmọbìnrin mi.
Má ṣe lọ pèsè ọkà ní oko mìíràn.
Má ṣe lọ pèsè ọkà ní oko mìíràn.
Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe ré ìyìn kọjá. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe ré ìyìn kọjá.
Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe ré ìyìn kọjá.
Ṣùgbọ́n kí o fara mọ́ àwọn ọmọbìnrin mi níhìn-ín.
Ṣùgbọ́n kí o fara mọ́ àwọn ọmọbìnrin mi níhìn-ín.
Jẹ́ kí ojú rẹ kí ó wà nínú oko tí wọ́n ń kórè rẹ̀.
Jẹ́ kí ojú rẹ kí ó wà nínú oko tí wọ́n kórè rẹ̀.
Kí ìwọ kí ó sì máa tẹ̀lé wọn.
Kí ìwọ kí ó sì máa tẹ̀lé wọn.
Èmi kò ha ti kìlọ̀ fún àwọn ọmọkùnrin
Èmi kò ha ti kìlọ̀ fún àwọn ọmọkùnrin
kí wọn kí ó má ṣe tọ̀ ọ́,
kí wọn kí ó má ṣe tọ̀,
àti nígbà tí òǹgbẹ bá ń gbẹ ọ́,
àti nígbà tí òǹgbẹ bá ń gbẹ ọ́,
lọ sí ibi amù,
Lọ sí ibi amù,
kí o sì mu nínú èyí tí àwọn ọmọkùnrin ti pọn.
Kí o sì mu nínú èyí tí àwọn ọmọkùnrin ti pọn.
Nígbà náà ni ó wólẹ̀,
Nígbà náà ni ó wólẹ̀,
ó sì tẹ orí ara rẹ̀ ba sílẹ̀.
Ó sì tẹ orí ara rẹ̀ ba sílẹ̀.
Ó sì wí fún un pé, èéṣe tí mo fi rí oore ọ̀fẹ́ ní ojú rẹ,
Ó sì wí fún un pé, èéṣe tí mo fi rí oore ọ̀fẹ́ ní ojú rẹ,
tí ìwọ sì fiyè sí mi?
Tí ìwọ sì fiyè sí mi?
Bẹ́ẹ̀ ni àlejò ni èmi.
Bẹ́ẹ̀ ni àlejò ni èmi.
Amen.
Amen.
Kó tó pé a tẹ̀síwájú nínú ẹsẹ̀ kẹjọ ní ìjọ Sátidé, ibi tá a ti gbé dánu dúró, òun náà ni wípé kí ni a rí wípé èyí olórí àwọn olùkórè Bóásì, tí Bóásì bi léèrè wípé ta ni ọmọbìnrin yìí ń ṣe, ó dá Bóásì lóhùn láti sọ̀rọ̀ ẹni tí ń ṣe fún un. So ní ẹ̀, ó wá tún sọ nípa àwọn nǹkan tí ó bá wá sí ọ̀dọ̀ rẹ̀, wípé ó wá láti wá tọrọ àti máa sa àwọn ẹ̀rún àti àbẹ́ àwọn ẹ̀tì yẹn, àwọn nǹkan tí ó jẹ́ àwọn ìkórè tí wọ́n bá kó, èyí tó bá bọ́lẹ̀ láti máa ṣàjọ. Ṣùgbọ́n bó ṣe wá béèrè yẹn, iná ló sì ń ṣe, kò wá dó lórí tó béèrè nìkan yẹn, pé lẹ́yìn tó béèrè àti ohun tóun tó kíyèsí lọ́rọ̀ rẹ̀ ni wípé kí ni, ó wá tún darapọ̀ mọ́ àwọn tí wọ́n táwọn jọ ń kórè láti jọ mọ kórè papọ̀ pẹ̀lú wọn yẹn, pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Kò dó lórí wípé ìtòhun béèrè, wọ́n ti fóun ní àṣẹ wípé àwọn ò rí gbà, so kóun ò jókòó de àkókò tí wọ́n bá ṣe tán, kóun ò lọ mọ sa àwọn kan tí òun ti torí ẹ̀ wá ní àwọn oúnjẹ tóun ti torí ẹ̀ wá. Ó tún darapọ̀ mọ́ wọn, ó tún bá wọn ṣiṣẹ́. Èyí tí a sọ fún wa nínú rẹ̀, nínú àwọn kókó ìta mú ní ìjọ Sátidé, òun náà ni wípé kí ni, number one, mọ́ jẹ́ ẹni tó jẹ́ pé kí ni, yóò mọ̀ sọ wípé ẹni tí mo ìrànlọ́wọ́ tí mo bá lọ àti dá mi lóhùn. Nígbà tí a ti dá mi lóhùn, kí ló kù kí n máa retí kí ó tọ̀hún kó ṣe kí ni, kó fi tí mo béèrè lọ́wọ́ rẹ̀ fún mi. So tó bá ti fún mi tán, kí n sì mọ bá tèmi lọ. Àkókò tó fi ń retí tí ẹni tó ohun tó béèrè, Tí ọsàn tí wọ́n fẹ́ fún ọ yẹn, àkókò tó fi ń retí rẹ̀, wo kí ni àwọn nǹkan tí o rí tẹ́ni yẹn ṣe tó mọ̀ pé o lè kún lọ́wọ́ láti ṣe. Kò sí tó burú bẹ́ẹ̀ tó bá ṣe kíni, tó bá kún lọ́wọ́. Yẹn ni pé má jẹ́ ẹni tó dúró lórí wípé kíni, kébí kí n sáà ti gba tèmi kí n sì máa bá tèmi lọ ni, ṣùgbọ́n jẹ́ ẹni tó jẹ́ pé kíni, ó ṣetán láti máa ran àwọn ẹlòmíràn lọ́wọ́ ní onírúurú ọ̀nà pẹ̀lú ohunkóhun tí ó bá nípa láti ràn wọ́n lọ́wọ́. Ruth kò ní kankan tó lè fi ran àwọn wọ̀nyí lọ́wọ́, kò ní kankan tó lè fún àwọn wọ̀nyí, ṣùgbọ́n ohun tó lè fi ràn wọ́n lọ́wọ́ òun ni wípé kíni, tí wọ́n bá mú igi ìtòun bá lè gbé nínú rẹ̀, kóun ló ṣe kíni o. Tí wọ́n bá ń pọnmi, ìtòun náà bá lè ṣe nínú rẹ̀, kóun ló ṣe kíni o, kó bá wọn pọ́n. Á rí i pé bó ṣe ṣe ní pẹ̀lú wọn títí àti wá kíyèsí. Ó tún wá sọ wípé kò láti àárọ̀ tó ti dé títí di àṣálẹ́ àbí títí di alẹ́ yẹn, pé títí àkókò tí wọ́n sì tún wà nínú ìkórè yẹn, kò sinmi, ó sì ṣiṣẹ́ kárakára. So ìtò túmọ̀ sí wípé ní ọwọ́n bá àkókò tí ọjọ́ lọ tán, ìgbà ló ti sọ pé kí ni, kóun ò sinmi díẹ̀. Èyí ń sọ fún wa tọ́lọ̀ tí ń pè é bí àti ẹ̀yìn sí àkíyèsí wípé ká má sì jẹ́ ọ̀lẹ. Lóòótọ́ òun Ọlọ́run alààyè lolùpèsè tó ń bùkún àwọn àyànfẹ́ nítòótọ́, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí wípé ká ṣe kí ni o, ká jẹ́ ọ̀lẹ. So tó bá jẹ́ ọ̀lẹ, ebi ó pa babalá kìsà sí ọ lára, ebi ó pa ojú rẹ̀ yọ kùbù, yóò sì yọ bọ́ pátápátá. Ọlọ́run bùkún ènìyàn nítòótọ́, ṣùgbọ́n kò sọ pé kéèyàn jẹ́ ọ̀lẹ. So tó bá jẹ́ ọ̀lẹ, ọ̀pọ̀lọpọ̀ ohun rere ni ló pàdánù, ọ̀pọ̀lọpọ̀ ohun rere òun ni ó sì fún ọrùn pẹ̀lú. Má ṣe jẹ́ ọ̀lẹ ní ipòkípò tó bá wà. Níléèwé, má jẹ́ ọ̀lẹ. Níbi iṣẹ́, má jẹ́ ọ̀lẹ. Nínú ilé, má jẹ́ ọ̀lẹ. Láàrin àwùjọ, má ṣe jẹ́ ọ̀lẹ. Nípa ohun gbogbo tó bá jẹ mọ́ kan bí ohun rere ṣíṣe, má jẹ́ ọ̀lẹ. Nípa gbígbárùkù ti àwọn mìíràn láti ṣe rere, má jẹ́ ọ̀lẹ. Nípa fífẹ́ràn ọmọnìkejì, má jẹ́ ọ̀lẹ. Nípa kíkà, kíkẹ́kọ̀ọ́, sísàsàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, má ṣe jẹ́ ọ̀lẹ. Nípa gbígbàdúrà láì sinmi àti lásàárẹ̀, má ṣe jẹ́ ọ̀lẹ. Nípa wíwá ojú rere Ọlọ́run ní gbogbo ọ̀nà, má ṣe kí ni o, má ṣe jẹ́ ọ̀lẹ. A rí i pé nígbà tó bá jẹ́ ọ̀lẹ, gbogbo gbà ayé rẹ yóò sì mọ gbòòrò fún rere. Nígbà tó bá jẹ́ ọ̀lẹ ní gbogbo àwọn nǹkan tí mo kà sílẹ̀ yìí, ọ̀pọ̀ àlìkà gbogbo ẹ̀san ohun tí ó ṣẹlẹ̀ sí ayé rẹ ni wípé kí ni, ìjọba òkùnkùn àti Sátánì àwọn ẹni ibi wọn ò ní lè ní pàtàgbà kan lórí ayé rẹ, nítorí pé gbogbo ọ̀nà tí wọ́n lè gbà fi wọlé sọ lára, gbogbo ẹ̀ ni ó ti di pátápátá, nítorí pé ìwọ gangan fúnra rẹ ò fààyè sílẹ̀ láti mú kí ohunkóhun kan kí ó ráyè wọlé tí ó jẹ́ ohun tí ò dára bí kò ṣe pé ohun rere, nítorí pé gbogbo ọ̀nà ló ti fi ìlàkàkà rẹ láti mú kí ìtẹ̀síwájú àsókè rere kó dé bá ayé rẹ, ó ti fi dí àwọn ọ̀nà gbogbo pátá tí kì í sọ̀nà tó fògo fún Ọlọ́run. Náà a wá bọ́ sórí ẹsẹ̀ kẹjọ èyí tí a wà nínú rẹ̀ gẹ́gẹ́ bí àkókò wa ṣe ń gbé wa sáré, nítorí pé aago kò dúró dè wá. Ó ní nígbà náà ni Bóásì wí fún Rúùtù pé, ìwọ kò gbọ́, ọmọbìnrin mi, má ṣe lọ pèsè ọkà ní oko mìíràn, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe ré ìyìn kọjá, ṣùgbọ́n kí o fara mọ́ àwọn ọmọbìnrin mi níyì. Ẹgbọ́n tí ṣẹlẹ̀ ní ẹsẹ̀ kẹjọ yìí, ìdáhùn Bóásì fún Ruth lẹ́yìn ìgbà tí a ti sọ ẹni tí ń ṣe tó pé Bóásì kò mọ ẹni tí Ruth ń ṣe, kò mọ ọlọ́tọ̀ ọgbọ́ ìròyìn nípa pé Naomi ó padà wálé pẹ̀lú ará Moab kan, ṣùgbọ́n kò mọ ẹni tí pé kò rí ojú ń tọ̀hún, àyàfi ìjọ tí ó wá sínú oko rẹ̀ tí olórí olùkórè tí fi hàn. Ó wá sọ fún un pé, Ruth, gbọ́, ìwọ ọmọ mi, ẹ̀gbọ́n tó wí fún dáadáa o, má ṣe kọjá kúrò nínú oko yìí lọ síbòmíràn mọ́. Ìyẹn ní pé kí ni, má ṣe sọ wípé ọmọ wá oúnjẹ lọ sínú oko mìíràn mọ́. Oko yìí tí ń ṣe oko mi yìí tó ti wá ìkórè, ibẹ̀ náà ni kó ọmọ wá ní gbogbo gbà, ibẹ̀ náà ni kò tí wá mọ kórè ní gbogbo gbà, ibẹ̀ náà ni kò tí wá mọ wá jíjẹ mímu ní gbogbo ìgbà gbà. Amen. Ẹ ṣe dúró. Ibẹ̀ náà ni kò tí wá mọ wá oúnjẹ mímu ní gbogbo ìgbà. So má sọ wípé ọ lọ sínú oko mìíràn mọ́ láti lọ sọ wípé ó fẹ́ lọ wá jíjẹ àbí mímu. Nítorí pé kí ni, kí ló fà tí Bóásì fi sọ eléyìí? Nítorí pé ọmọ yìí pé nípa àwọn ìkórè tí wọ́n kó, so àwọn àkókò kan bẹ jẹ́ pé bóyá àwọn nǹkan tí ó ṣẹ́kù lóko ó lè mọ́ tó àwọn tí wọ́n wá sí kíni, tí wọ́n wá ń sa ìyókù. Nítorí pé àwọn tí wọ́n wà tí wọ́n jẹ́ bí aláìní, àwọn tí ebi ń pa, ó ṣeéṣe kí wọ́n pọ̀. Wọ́n tiẹ̀ pọ̀ ní, kì í ṣe pé ó ṣeéṣe kí wọ́n pọ̀.
So ẹ wá wò bóyá nísìnyí nínú àwọn nǹkan tí yóò ṣẹ́kù nínú oko tí wọ́n ṣẹ́kù, ó ti ṣe kọ́ yẹ pé kò lè mọ́, ó lè mọ́ ju 10 lọ. So tí àwọn èèyàn bá wà lọ kan bíi 100, ẹ sọ fún mi bó ni àwọn 100 yẹn sì fẹ́ kó ìmọ̀ ti fẹ́ pín nǹkan 10 tí ó sì kárí wọn. So Bóásì wá wò wípé wọ́n ṣẹ̀ sọ pé àwọn tún lọ sínú oko mìíràn, àwọn tí wọ́n bá rí nínú oko rẹ̀ àbí àwọn tí wọ́n jẹ́ pé tí wọ́n rí kò lè yọ wọn, wọ́n ṣẹ̀ tún lọ pé àwọn lọ sínú oko mìíràn. Èyí ni Bóásì wá rò, ó ní tí ó ṣẹlẹ̀ sí náà sí Rúùtù ni, nítorí pé tó bá kó nínú oko ẹ̀rúnrún èyí tó dálẹ̀ nínú oko òun, tí ó bá tó, yóò sọ pé òun tó ń wá lọ sí oko mìíràn. Ó wá pa láṣẹ wípé kò gbọ́dọ̀ lọ sí oko mìíràn láti lọ máa wá oúnjẹ mọ́. Ìyẹn ni pé kò gbọ́dọ̀ dààmú kankan mọ́, kò gbọ́dọ̀ ṣe wàhálà kankan mọ́ wípé àwọn oúnjẹ káàkiri, kó dúró nínú oko òun láti máa pèsè oúnjẹ. Báwo ni ó ṣe ṣe? Ẹja bá kà síwájú, àdìpọ̀ sọ wípé kí ni nínú èyí tí àwọn olùkórè ti kó ní kò tí mọ. Ìyẹn pé kìí ṣe nínú èyí tó ṣẹ́kù mọ́, kìí ṣe nínú àwọn èyí tó bọ́lẹ̀, kìí ṣe nínú àwọn èyí tí wọ́n náfààní àti kórè rẹ̀, èyí tí wọ́n filẹ̀ fún àwọn ẹranko àbí àwọn ènìyàn tí wọ́n jálà ní àbí àwọn àlejò tí ń kọjá lọ nílùú gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run ni Rúùtù ti mọ kó oúnjẹ mọ́. Ṣùgbọ́n nínú èyí tí wọ́n ti kórè gangan tí wọ́n kó wálé fún sínú ọgbà Bóásì, ó ní nínú rẹ̀ gangan ni kó ti mọ ṣe kí ni o, kó ti mọ mú oúnjẹ ìtí ọba jẹ. Kò wá tán síbẹ̀, ó wá tún ní kó dúró pẹ̀lú àwọn arábìnrin rẹ̀, ìyẹn pé àwọn arábìnrin tó wà pẹ̀lú rẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ nínú oko rẹ̀ fún ìkórè, ó ní kó darapọ̀ mọ́ wọn láti mọ bá wọn ṣe iṣẹ́ papọ̀. Ẹ jẹ́ ká wò ó, kí ló fa eléyìí? Kò sí nǹkan méjì tó fa, torí pé kí ni Ruth ó rí oore ọ̀fẹ́ àti àánú àtojú rere Ọlọ́run àti títí ènìyàn. Amen. Amen.
Amen.
Nítorí pé Ruth ṣe kí ni, ó rí oore ọ̀fẹ́ àtàánú àtojú rere Ọlọ́run àti títí ènìyàn. So Ọlọ́run wá fi ẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà láti darí rẹ̀ lọ síbi tí yóò ti gbé rí ìfọ̀kànbalẹ̀, ìdùnnú àti ojú rere, ibi tí kò ti ní ṣe wàhálà àti ìdààmú mọ́. Ó sì ṣe, ó sì lọ, ó sì débi tí ó ti lè rí ìfọ̀kànbalẹ̀ gẹ́gẹ́ bí ìdarí Ọlọ́run. Kò sí nǹkan méjì tó jẹ́ kó rí bẹ́ẹ̀ fún Ruth, nítorí pé kí ni, òun gangan fúnra rẹ̀ ó fàyè sílẹ̀ fọlọ́run láti darí rẹ̀. Nígbà tó tún wá fàyè sílẹ̀ fọlọ́run láti darí rẹ̀, tọ́lọ́run tó wá darí rẹ̀, òun gangan tó wá rí ìrìn àjò rẹ̀, ó gbé àwọn ìgbésẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìdarí àti kọ́ni Ọlọ́run. Èmi àti ẹ lónìí, ìpèníjà tọ́lọ́run pè wá ṣàkíyèsí òun ní pé tí èmi àti ẹ náà tí a bá gbà láti jẹ́ pé kí Ọlọ́run kó jẹ́ alákòóso ayé wa láti máa darí wa, tí ó bá sì ń darí wa, tá a bá sì ń rìn gẹ́gẹ́ bí ìdarí rẹ̀, òun ṣetán láti fi ẹsẹ̀ wa lé ọ̀nà láti bọ́ síbi tí ó yẹ ká bọ́ sí, láti dé sí ibi tí ó yẹ ká dé sí. Ìyẹn ní wípé kí ni, ibi tó yẹ ká lọ gangan lá lọ, a kò ní sí pé a ṣẹ̀ṣẹ̀ mọ pòyè káàkiri, a ṣẹ̀ṣẹ̀ mọ táràrà káàkiri nílẹ̀ kó tó rí pé a débi tí à ń lọ. Ìyẹn nìkan kọ́, èyí tá a bá tún wá dé yẹn, á rí i pé ibi láti gbé bá àánú, oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run pàdé lára gbogbo àwọn tí a bá bá níbẹ̀, ibẹ̀ ni Ọlọ́run yóò ṣe kíni, yóò darí wa lọ. Ẹ jẹ́ ká tún wá wò ó, tá a bá tún wá débẹ̀ tán, ohun tí ó tún ṣẹlẹ̀ ní wípé kíni, àyè ó máa gbà wá fún rere, nítorí pé kíni, Ọlọ́run yóò mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé wa, nítorí pé nínú ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni rẹ̀ láti rin ìrìn àjò wa lọ síbi tí a lọ. Kí ni ìlérí àti ọ̀rọ̀ Ọlọ́run ìtọ́sọ? Òun náà ni wípé kí ni, ibi gbogbo tí ẹsẹ̀ rẹ bá tẹ̀, èmi yóò gbàbẹ̀ fún ọ. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni wípé kí ni, ibikíbi tó bá dé, ìwọ yóò ṣe rere níbẹ̀, ìbùkún yóò máa jẹ́ tiẹ̀ níbẹ̀. Tí ó bá nira fáwọn ènìyàn láti ṣe rere níbẹ̀, níwọ̀n bá tí o bá ti débẹ̀ nípa ìdarí àti ìtọ́ni àti àṣẹ wọn Ọlọ́run alààyè, dandan ni ìwọ yóò ṣe rere nínú rẹ̀. So nínú ìrìn àjò oṣù yìí, tá bá kíyèsí, kì í ṣe nípa agbára mi, kì í ṣe nípa agbára ẹnikẹ́ni ni mo fi wọnú oṣù, mo fi ń tẹ̀síwájú nínú àjò mi nínú oṣù yìí. Bẹ́ẹ̀ náà ni ẹnì kọ̀ọ̀kan wá pẹ̀lú. So fún ìdí èyí, ohun tó kù wá kù ni pé ká jẹ́ ẹni tó ń ṣe gbogbo nínú ìdarí Ọlọ́run. Ohun tó kù wá kù ni pé kí ni, ká fi Ọlọ́run sí láti mọ ọkọ wa, láti mọ darí wa. Ohun tó kù mi àti ẹ kù ni wípé kí ni, ká jẹ́ ẹni tí ó ń fa bàyà láti mọ gbóhùn Ọlọ́run. Kí ló yẹ kí n ṣe? Kí ni tó yẹ kí n ṣe? Irú ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé? Èyí tó tún wá dàbí ẹni pé ká jẹ́ ẹni tó ń rẹra wa sílẹ̀, tó sì ń gbé ìgbé ayé tó wu Ọlọ́run. A rí wípé nínú ìrìnàjò oṣù tọ́lọ̀ ti fẹ́ ṣe wálé, nínú ọ̀sẹ̀ tuntun mìíràn tọ́lọ̀ ti fẹ́ ṣe wálé, kò sí àní-àní tàbí ṣùgbọ́n ohun tuntun rere ayọ̀ ní ó máa jẹyọ nínú ayé wa nígbà gbogbo. Ìran rere tuntun ayọ̀ ní ó máa farahàn nínú ayé nígbà gbogbo. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìran rere tí a ti ní lóṣù pé gbogbo ẹ̀ pátápátá ní ó máa wá sí ìmúṣẹ láì mú wàhálà àti ìnira kankan dání. Àṣeyọrí ohun rere tuntun ní ó tún kù tá a tún máa ṣe, nítorí pé kí ni, Ọlọ́run ti dìde fún ìrànlọ́wọ́ wa. Nítorí pé kí ni, Ọlọ́run ti darapọ̀ mọ́ wa láti mọ mú wa ṣe ohun gbogbo láì mú ìnira kankan dání, tó bá ti jẹ́ nǹkan tí ó dára.
Èyí tí ó bá ti dára nìkan lọ́lọ́run sí kíni kò ṣetán láti gbárùkù tiwa nínú rẹ̀. So Bóásì ó pàṣẹ fún Rúùtù wípé kó má sì lọ sí oko mìíràn láti lọ wá oúnjẹ, kó má sì rékọjá oko rẹ̀ láti sọ pé òun tó ń wá oúnjẹ lọ síbi kankan àbí ìrànlọ́wọ́ lọ síbi kankan. Ó wá tún ní kó tún darapọ̀ mọ́ àwọn ọmọbìnrin rẹ̀. Èmi àti ẹ náà, tá a bá ti gbọ́ràn, ẹni tí yóò jẹ́ alábàárìn wa, ẹni tí yóò jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú wa, ẹni tí yóò jẹ́ olùfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, èyí tó jẹ́ wípé kí ni ayé wọ́n mọ̀ gbòòrò fún rere lolúwa ó mú pàdé, lolúwa ó darí wa lọ sọ́dọ̀ rẹ̀, àbí kó darí wa sọ́dọ̀ wa, àbí kó mú ká pàdé ní inú àwọn ìrìn àjò wa lọ́nà kan àbí lọ́nà mìíràn. Èyí tó jẹ́ pé kété tá a bá ti pàdé báyìí, òǹtọ̀hún yóò sọ wípé kí ni wo òpin dé bá wàhálà ayé rẹ̀. So ìtọ́nà sọ fún èmi àti ẹni pé Ọlọ́run ṣetán láti fòpin sí wàhálà àti ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ́nà kan náà yòówù kó jẹ́. Kálukú ló ní ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti gbé ní wàhálà tiẹ̀. Ibi tí ṣùgbọ́n èmi ti ní ṣùgbọ́n nínú ayé mi, ó yàtọ̀ sí titi ẹ̀, ó yàtọ̀ sí titi ẹ̀, ó yàtọ̀ sí titi ẹ̀, ó yàtọ̀ sí tẹnì kọ̀ọ̀kan wa pátápátá, tí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run ṣetán láti mú kálukú pàdé ẹni titi ẹ̀. Ìjọ pé ẹni titi ẹ̀ ó yàtọ̀ sí ẹni titi èmi, gẹ́gẹ́ bí ṣùgbọ́n ayé ẹnì kọ̀ọ̀kan wa ti yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tó ń gbọ́ràn tó sì fàyè sílẹ̀ fún láti mọ darí rẹ̀, Ọlọ́run ṣetán láti kíni láti mú ọ pàdé ẹni titi ẹ̀. Ìtí yóò sọ fún ọ wípé mọ́ sí wàhálà kankan mọ́, kí ló ń wá káàkiri, gbàgbé lórí rẹ̀, ó ti ní ntọ́ fẹ́, ntọ́ fẹ́ yẹn ó ti bẹ̀rẹ̀ sí tó lọ́wọ́. Amen. Ọ̀yá dìde lọ. Bẹ̀rẹ̀ sí ṣe ohun gbogbo nínú ìdarí àti ìtọ́ni Ọlọ́run. Fi àyè sílẹ̀ fún Ọlọ́run láti máa fi ẹsẹ̀ lọ́nà láti máa kọ́. Ó sì rí wípé kíni ní gbogbo gbà ní òrèdóòrè ní ó máa mú ọ wà níbi tó yẹ kó wà, yóò tún máa mú ọ pàdé àwọn tó yẹ kó pàdé. Má sọ wípé o fẹ́ mọ wá ọ̀rẹ́ àbí o fẹ́ mọ wá olùrànlọ́wọ́ kankan káàkiri lọ síbi kankan, ò nídìí. Ọlọ́run nìkan ṣoṣo ló mọ ẹni tó ṣe kíni o tí ó jẹ́ olùrànlọ́wọ́ tòótọ́ fún ọ. Ọlọ́run nìkan ṣoṣo ló mọ ẹni tí ó jẹ́ olóore rẹ. Ọlọ́run nìkan ṣoṣo ló mọ ẹni tí yóò mú ọ lọ́wọ́ dání báyìí pé ọ̀yá ìbínú ògo yá. Ọlọ́run nìkan ṣoṣo ló mọ ẹni tí ó jẹ́ pé kíni yóò jẹ́ alátìlẹ́yìn fún ọ láti ní àṣírí ayọ̀ ohun rere. Ọlọ́run nìkan ṣoṣo ló mọ ẹni tí ó ti kíni tí ó jẹ́ alátìlẹ́yìn, olùrànlọ́wọ́ àti olùdarí àti agbárùkùtì fún ọ láti mú kí gbogbo ọ̀rẹ́ rere ọkọ wá sí ìmúṣẹ. So mọ́ wá ìrànlọ́wọ́ kankan káàkiri ibi kankan, mọ́ dára rẹ láàmú. A rí i pé iná ló fà tó jẹ́ wípé a rí i pé tá a bá ń gbàdúrà, mọ̀ mọ́ sọ nígbà gbogbo, ta ni olóore mi, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ tá a fi pàdé ara wa? Nítorí pé kí ni nǹkan kan ló máa ṣẹlẹ̀ tẹ́ fi ṣe kí ni o, tẹ́ fi pàdé ara yín. Nítorí pé kí ló fà á tó fi jẹ́ pé a gbọ́dọ̀ mọ gbàdúrà yìí báyìí? Nítorí pé kò sí nǹkan kan tó mọ olóore wa. Now, tá a bá tún wá kíyèsí ní tó tún fà tí Rúùtù tún fi bá sálábà pàdé olóore rẹ̀, kò sí nǹkan méjì torí pé òun gángan fúnra ara rẹ̀ ó jẹ́ onínú kan, elérò kan, ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́, ó jẹ́ ẹni tó nírẹ̀lẹ̀. Tó bá jẹ́ onígbéraga, tó bá jẹ́ aláìnífẹ̀ẹ́, tó bá jẹ́ onínú bálabàla, onínú púpọ̀, àbí afẹ́ àjẹmọ́fẹ́ ayó, ọwọ́ epo láyé ń bá ní lákọ̀ kì í bá ní látẹ̀jẹ̀, má jẹ́ kí n kúrọ́ fún ọ, o lè pàdé olóore àtàláàánú rẹ láíláí. Àwọn tó mọ̀ pàdé, tó mọ̀ bá pàdé, àwọn tí èṣù àtijọ́ òkùnkùn wọ́n máa rán sí ọ gẹ́gẹ́ bí olóore, ṣùgbọ́n tí wọ́n jẹ́ ajẹnirun, apanirun àti amúnibọ́sọ̀nù níwájú Sátánì, níwájú Ọlọ́run àti àtìnísíkòtò, àwọn tó mọ̀ bá pàdé nìyẹn. So kọ́mọ́ bá rí bẹ́ẹ̀ fún èmi àti ẹ, ẹ jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ká jẹ́ni tó ń gbé nínú ìfẹ́, ká jẹ́ni tó ń gbé nínú ìwà mímọ́, ká jẹ́ni tó ń gbé nínú ìrẹ̀lẹ̀, ká jẹ́ni tó ń sun gbogbo nínú ìdarí àti ìtọ́nà. Àìpé tá a bá ti ń ṣe lé, kò sí tàbí ṣùgbọ́n kankan. Ayọ̀, ayọ̀, ayọ̀ ni ọ̀rọ̀ wọn máa já sí nígbà gbogbo. Ẹ̀rí rere ni ó máa jẹ́ tiwa nígbà gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pinnu rẹ̀. Àní ó ní nínú oṣù ìṣe, ohun tuntun, ohun tuntun rere ni wọ́n máa ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ohun àrà ayọ̀ rere ni wọ́n máa ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí a kò lérò àbí ohun tí ó ṣẹlẹ̀ rí ni wọ́n máa ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tó bá ti jáyàn fẹ́ ọ̀rọ̀ rẹ̀ pátápátá, tó gbẹ́kẹ̀lé, tó sì gbàgbọ́, tó sì ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, kò yọ ẹnì kankan sọ́tọ̀, kò fẹ́ mọ kí n da ibò ìdájọ́ tó, ó ní gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. So gbára lé Ọlọ́run, gbẹ́kẹ̀lé Ọlọ́run, máa rìn nínú ìfẹ́ rẹ̀, máa jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ tó sì rí wípé ní gbogbo ìrìn àjò sí ohun tuntun, ohun tuntun ara rẹ̀ ní ọmọ ẹ̀. Kì bá sí pé ohun tuntun ara rẹ̀ nìkan o, ó ní àwọn ohun òyanu ògo èyí tó tayọ ju ti oṣù tó lọ yẹ pé èyí mọ bọ́ọ̀lù Ọlọ́run ṣe bùkún nínú oṣù tó lọ sí.
Èèmọ̀ bọ́ọ̀lù Ọlọ́run sì gbé ọ̀gá nínú oṣù tó lọ sí òyìn oṣù keje àbí àwọn oṣù kẹfà, oṣù karùn-ún, gbogbo oṣù tó lọ yẹn. Èèmọ̀ bọ́ọ̀lù Ọlọ́run sì kọjú sí ọṣẹ lóore sí. Ṣùgbọ́n ohun tó náà jẹ́ kó ti mímọ̀ wípé kíni, níwọ̀n bá tí oṣù kẹjọ ti ju oṣù keje lọ, kò sí àní-àní, gbogbo àwọn oríire tí ó sì máa yẹ yóò tayọ ju ti àwọn oṣù tó ti kọjá lọ. Ṣùgbọ́n ohun tó nídìí ni wípé kíni, jẹ́ ẹni tó gbọ́ràn, tó sì gbà, tó sì wà nínú ìdarí àtìtọ́ni Ọlọ́run. Nítorí àkókò wa, tó bá dọ̀la, a máa tẹ̀síwájú nínú ẹsẹ̀ kẹsàn-án àti ẹsẹ̀ kẹwàá. Gbóhùn sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àǹfààní látò tó mú mi rí gbà nínú ọ̀sẹ̀ tuntun mìíràn, láti lè wà níwájú, láti lè gbóhùn rẹ̀, láti lè wà níwájú, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ̀, láti lè wà níwájú, láti lè gba ìdarí tuntun mìíràn fún ìdàgbàsókè tuntun mìíràn nínú ayé mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ̀. Ó èyí fún àánú àti ìrọ̀fẹ́ láti mo tó rí gbà lọ́dọ̀ rẹ̀, láti lè rí, láti lè gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ ní ọ̀tun, àì láti lè gbọ́ òun rẹ̀ ní ọ̀tun, àì nínú ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn pẹ̀lú gbogbo agbára ní tí òfin jẹ́ Ọlọ́run ni, àì láti lè mọ tẹ̀síwájú ní rere, àì láti lè ní òye ìrìn àjò rere, ìrìn àjò tuntun rere mìíràn. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ. Bàbá ò, mo gbé orúkọ rẹ ga, mo yẹ orúkọ rẹ, mo fọpẹ́ àtòfò mo sọ wípé o ṣe èmi mọ̀ lórí bàbá mi, Ọlọ́run mi, ẹlẹ́dàá alágbára gíga. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni fún orúkọ rẹ fún àjò tuntun mìíràn tó tún bẹ̀rẹ̀ pẹ̀lú mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù kúrò àrògèrè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìdàpọ̀ mímọ́ rẹ tó tún ti darapọ̀ mọ́ mi fún ìrìn àjò mi nínú ọ̀sẹ̀ yìí, fún ìdàpọ̀ mímọ́ rẹ èyí tí wọ́n tún dàpọ̀ mọ́ mi fún ìrìn àjò mi nínú ọ̀sẹ̀ yìí, láti lè ṣe rere, láti lè rógolo àti láti lè dalábùkún fún. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọlọ́ba àwọn ọba, mo kí ọ, kí ọ, kí ọ, mo yìn ọ́, mo sọ wípé o ṣe èyí fún ìdàpọ̀ mímọ́ rẹ, ìjẹ́ pé ìwọ tún darapọ̀ mọ́ mi àyẹ̀lẹ́ fún ìrìn àjò tún ọ̀sẹ̀ tuntun mìíràn ìjà tó ti wà nínú rẹ, láti ṣe rere, àyè láti lè tayọ, àyè láti lè rógolo, àyè láti lè gbilẹ̀ fún rere. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ mímọ́. Bàbá, mo yìn ọ́ lógo. Olúwa, mo gbé ògo rẹ ga, àní mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ mímọ́ mímọ́ jù. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Nítorí pé ìwọ tó ti darapọ̀ mọ́ mi pẹ̀lú gbogbo agbára ìwà mímọ́ rẹ, àní gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní pẹ̀lú ìwà mímọ́ rẹ, àní nínú ọlá láàrin ìwọ tó ti darapọ̀ mọ́ mi, àní fún ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún mú yìí, àní láti lè ta, láti lè ṣeré nínú rẹ, láti lè rógòlù, láti lè gbilẹ̀ nínú rẹ. Òṣì Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, mo yin orúkọ ológo. Bàbá wọn mọ̀ sí. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti ìwà láàyè rẹ ní ọ̀tun nínú ayé mi, láti di ẹni gíga nínú ọ̀sẹ̀, láti ṣe ohun tuntun ara rere tó ga jùlọ nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí, fún ìjẹ́rìí agbára àti ìwà láàyè rẹ nínú àjò mi ọ̀sẹ̀ yìí ní ọjọ́ tòní, láti sọ mí dẹni gíga nínú ọ̀sẹ̀ yìí, láti dẹni títẹ̀ nínú ọ̀sẹ̀ yìí, àti láti ṣe ohun ògo tuntun ayọ̀ rere nínú ayé mi ní ọ̀sẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yọ orúkọ, mo sọ wípé o ṣe èyí fún àní gbogbo agbára tó fi jọ àti jẹ́rìí agbára rẹ ni èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ní àkọ́tún ní ayé mi nínú ọ̀sẹ̀ yìí ní òní, àyìn láti sọ mí dẹni gíga, àyìn láti mú mi tayọ, àyìn láti mú mi ṣe rere ní gbogbo ọ̀nà. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Ọlọ́run atóbi jù, mo gbórúkọ rẹ ga, mo ṣe ọlọ́ba àwọn ọba. Ọlọ́run atóbi jù, mo júbà rẹ, mo ṣe Ọlọ́run kíkẹ́, mo sọ pé kábíyèsí rẹ ẹlẹ́dàá. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni fún orúkọ rẹ bàbá àgbàlagbà òye, ògo ni fún orúkọ Ọlọ́run ayérayé, àní fún agbára àti àṣà títóbi agbára rẹ èyí tí wọ́n tún ti sọ̀kalẹ̀ láti ṣètò bí àṣepé nínú àjọ ọ̀sẹ̀ yìí, àní láti gbé mi ga, láti sọ̀rọ̀ bí ayọ̀, láti sọ bí di ògo ńlá àti ohun ńlá, àní láti mọ́ mi ṣàṣeyọrí ohun rere ńlá ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga, àní mo yin orúkọ lógo ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, mo béèrè fún dáríjì, dáríjì mi. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sì sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo bèrè, bàbá ṣàánú fún mi. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àìní gbogbo ọ̀nà, ó yá dáríjì mi. Àánú àti oore ọ̀fẹ́, bàbá dáríjì mi, ó yá sọ mi di mímọ́ nínú rẹ, dáríjì mi, sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá, àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́, àìdárí gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́, Olúwa dáríjì mi, sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi di mímọ́, àìdáríjì mi ní gbogbo orúkọ yàrá kan, sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ àdára ibi èyí òkú tá a ti kọ nípa mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ní fi wẹ̀ mí mọ́, kò sì sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tí gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run ni. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ní fi dá mi láre ní gbogbo ọ̀nà nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ, àní ìtọ́ga jùlọ tó tóbi jùlọ ní gbogbo ọ̀nà àti níwájú gbogbo ènìyàn gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni mo béèrè fún o. Ọ̀yá gbogbo tí ṣàkọsílẹ̀ yòówù kó wù tá a ti kọ nípa mi ní ibi, ní búburú, ní àdára ni, ọ̀yá fẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ọ̀yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ọ̀yá fi pa wọ́n rẹ́. Èmi ò fẹ́ mọ̀ kí àwọn nǹkan náà àní tá a ti kọ nípa mi ní pé níbi àìrí àkọsílẹ̀ tá a ti kọ nípa mi níbi èsì tá a fi fẹ̀sùn kàn mí, tá a fi ń dá mi lẹ́bi. Olúwa, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ta tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ọ̀yá fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ọ̀yá fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi pa gbogbo wọn rẹ́. Àánú, oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run ni mo béèrè fún ọ. Ó yá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ó yá fi wẹ̀ mí mọ́, sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́ ti gbogbo agbára rẹ̀ tó fi jọ lọ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, àìnínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni ó yá fi dá mi láre, àìní gbọ́ níbi gbogbo, ní gbogbo ọ̀nà, níwájú ènìyàn gbogbo. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni ó yá fi dá mi láre sẹ́, ó yá ní gbogbo ọ̀nà mi, àìnínú àti gbogbo níwájú ènìyàn gbogbo, ènìyàn kò kò jẹ, ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre, ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa gbé ìgbé ayé mi nínú ìrẹ̀lẹ̀, nínú ìtẹríba, nínú sùúrù, nínú ìfẹ́, nínú ṣọ̀kan, àní pẹ̀lú gbogbo ènìyàn àti níwájú Ọlọ́run alààyè pàápàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Ọlọ́run ayérayé, mo béèrè fún iná ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo tẹnu mọ́ ayérayé, bàbá, ó yá gbé wọ̀ mí lódidi, èyí tí mo fi máa gbé ìgbé ayé mi nínú ìfẹ́ rẹ̀, nínú òtítọ́ àti nínú òdodo, àní nínú ìfẹ́ àìṣẹ̀tàn, nínú ṣọ̀kan, nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀, nínú ìtẹríba pátápátá. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa rìn nínú ìdarí, nínú ìtọ́jú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àìláìsí ìfẹ́ tara bí èrò tàbí ìmọ̀ tara bí tènìyàn. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, bàbá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, bàbá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, bàbá gbé wọ̀ mí lódidi. Àní èmi ò fẹ́ ṣónkó nǹkan nípa ìgbéraga, ìfẹ́ tàbí èrò tàbí tara tàbí tayé. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí yóò lè fi mú mi ṣìwàwù níwájú rẹ̀ àti níwájú ènìyàn kan ènìyàn. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí yóò fi lè mú mi ṣìwàwù níwájú Ọlọ́run alààyè àbí níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ọmọ tẹnumọ́, Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní lè ṣìwàwù àìníwájú rẹ̀ àti níwájú ẹnikẹ́ni yóò kó wù kó jẹ, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè mú mi ṣìwàwù àìníwájú Ọlọ́run alààyè àti níwájú ẹnikẹ́ni yóò kó wù kó jẹ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni bàbá, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi ní lè ṣìwàwù níwájú rẹ̀ àbí níwájú ẹnikẹ́ni yóò kó wù kó jẹ, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè mú mi ṣìwàwù àìníwájú Ọlọ́run alààyè àbí níwájú ẹnikẹ́ni yóò kó wù kó jẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára rẹ̀, bàbá, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé èmi ò fi lè máa, èyí tí èmi ò fi lè máa kíyèsí ara mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo, láti má lè sọnù kúrò níwájú rẹ̀, láti má lè kúrò nínú ìfẹ́ rẹ̀, láti má lè kúrò nínú ìdarí àti lábẹ́ ìyapa rẹ̀. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa kíyèsí ara mi, tí èmi fi lè máa kíyèsí ohun gbogbo tí mo bá ṣe, láti má lè kúrò níwájú rẹ̀ lábẹ́ ìyapa rẹ̀, láti má lè sọnù kúrò níwájú rẹ̀, àbí láti má lè di ẹni ìtanù níwájú Ọlọ́run alààyè, àbí láti má lè ṣìwàwù níwájú Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Atóbi jù bàbá, àyè mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ kíyèsí ayé mi, èyí tí mo fi mọ kíyèsí ìrìnàjò mi, èyí tí mo fi mọ kíyèsí ohun gbogbo yòókù tí mo lè mọ ṣe, àyè tí mo fi ní ṣìwàwò, èyí tí mo fi ní sọnù kúrò níwájú rẹ̀, èyí tí mo fi ní kúrò lábẹ́ ìyapa rẹ̀, èyí tí mo fi ní kúrò nínú ìdarí àtìtọ́ni rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Láti òkè bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè, bàbá, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ jẹ́ alágbára àti aláṣẹ, àti tí èmi fi mọ jẹ́ gàba lé gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran àti gbogbo tí ń jẹ́ ọ̀tá rẹ̀ pátápátá. Èyí tí mo fi mọ jẹ́ gàba, aláṣẹ àti alágbára lórí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran àti gbogbo àwọn tí ń pe àwọn ní ìkà àti àwọn ẹni ibi pátápátá àti agbára wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run àwọn ọmọ ogun ajagun ṣẹ́gun, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ẹ̀yin dẹ̀ wọ́n bá tó ń jẹ́ ìdá àdé mọ́ bẹ̀rù àti ní ẹtìkìtì ní lójú o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ alágbára àti aṣẹ́gun tó dáṣẹ́gun aláṣẹ, àní kiri, àní náà jó ni ọ̀ràn, àní lórí gbogbo àwọn tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran, lórí gbogbo tí ń jẹ́ àní ọ̀tá àtẹ̀wé kàtà ní búburú ènìyàn gbogbo àti àwọn àti gbogbo agbára wọn, èyí tí mo fi máa jẹ́ agbára lórí wọn, èyí tí mo fi jẹ́ aláṣẹ lórí wọn, èyí tí mo fi máa jẹ́ gàba lé gbogbo wọn lórí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi máa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi máa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran, fún gbogbo tí ń jẹ́ ọ̀tá, àwọn ẹni ibi, àwọn ẹni ìkà ènìyàn, àwọn èèyàn búburú àti gbogbo agbára wọn. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni, tí wọ́n bá ti ń gbúròó mi, wọ́n mọ tọ́ ara, wọ́n mọ sá wọgbó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbéwọ̀ mi lójijì. Ọlọ́run ọ̀gá ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbéwọ̀ mi lójijì. Ìwọ Ọlọ́run ẹ̀rù jẹjẹ, kìnìún ẹ̀yà Júdà, gbogbo Jésù ẹ̀kún ọkọ̀ Báyọ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, agbéwọ̀ mi lójijì. Olúwa, nínú rẹ ó yá, sọ mi di ẹ̀rù. Iná ẹ̀mí mímọ́ àti agbára tí èmi fi di ẹ̀rù ńlá, àní jìnnìjìnnì ńlá, àní ohun mọ́kàn, àní ohun àrísà, àní fún gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn apá gbogbo, fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo pátá, fún gbogbo tí ń jẹ́ àní àwọn tí ń jẹ́ ẹni ibi àti gbogbo agbára wọn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìjẹ́ pé níbikíbi láti ń gbúrò mi, àní wọ́n mọ̀ tó ara wọn mọ̀ sọ àwọn tí mọ̀ sá àwọn gbó pẹ̀lú. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ tẹ̀rí wọn ba, àyè tí fi mọ kàn wọn pa, ojúmọ̀ tẹ̀wọ́n látẹ̀gbẹ́, àyè tí yóò ṣe ohun tí yóò ti fi jáde. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára gbogbo rẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára gbogbo rẹ gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo tí ń jẹ́, èyí tí gbogbo tí ń ṣe ìlérí ayọ̀ rẹ yóò fi mọ́ wá sí ìmúṣẹ ní ayé mi. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Ọlọ́run, èyí tí gbogbo tí ń ṣe ìlérí ayọ̀ rẹ, ìran rere mi gbogbo, àní èròǹgbà mi ní rere gbogbo yóò fi ṣe kí ni o, yóò fi mọ́ wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání, tí gbogbo ògo sì máa jẹ́ tiwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé o, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run ìlérí, ìwọ Ọlọ́run ìmúṣẹ, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Bàbá, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí yóò mú kí gbogbo ìlérí àti májẹ̀mú ayọ̀ ní rere fún ayé mi ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì múni àkàndá ni. Èyí tí yóò mú kí gbogbo ìran rere mi wá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì múni àkàndá ni. Èyí tí yóò sọ mi lára ṣe orí àyọ̀ ohun rere gbogbo láti àkúrẹ́ láti sin lọ láì múni àti ìdààmú kan dání. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa, gbé wọ̀ mí lójijì. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, bàbá, gbé wọ̀ mí lójijì. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, gbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára àti aṣọ láti ọ̀rọ̀ gbé wọ̀ mí lójijì, èyí tí gbogbo rere gbogbo fi wá sí ìmúṣẹ àní láì múni àkàndá ni. Èyí tí gbogbo ìlérí ayọ̀ àti ìlérí rere tí wọ́n ti ń báyìí mi fún wá sí ìmúṣẹ láì múni àkàndá ni. Ọlọ́run tí mo fi jẹ́ láṣìírí ohun rere gbogbo ní gbogbo ọ̀nà ní àjò gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ìrìn àjò ayé mi, bẹ̀rẹ̀ láti òní lọ, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Tí a bá wò nínú ìwé Ruth, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ìtọ́nà fi mú wa wọnú ìwé Ruth lọ ni, nítorí pé ó fẹ́ fìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé àníṣe òun ti pinnu rẹ̀, dandan ni yóò sì wá sí ìmúṣẹ, wípé ní gbogbo ọjọ́ ayé wa, a máa kórè ayọ̀ ní gbogbo ọ̀nà ni. A máa fúrúgbìn bìntín, ṣùgbọ́n a máa ṣe kí ni o, a máa kórè rẹpẹtẹ. Nínú kórè wa, kò tún ní sí wàhálà àti ìnira àti ìdààmú níbẹ̀. Nínú kórè wa, a máa bójú rere àtàánú àti ìrọ̀fẹ́ àtọ̀nà rere òun Ọlọ́run àti ènìyàn pàdé. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi lọ́pọ̀lọpọ̀, nínú ìrìnàjò mi gbogbo, nínú gbogbo tí mo bá ṣe, gẹ́gẹ́ bí àṣẹ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wá. Olúwa, gbé wọ̀ mí lójijì. Àyè, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wá. Olúwa, gbé wọ̀ mí lójijì. Àyè, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, gbé wọ̀ mí lójijì, èyí tí mi fi mọ kórè ayọ̀ ní rere lọ́pọ̀lọpọ̀, àyè ní àìsàn láì ṣe ọkùnrin lọ́kọ̀ ọ̀dà sílẹ̀, gẹ́gẹ́ bí ìpinnu àti ìfẹ́ àti ìlérí rẹ̀ fún ayé àwọn àyànfẹ́ gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí pé mi fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní gbogbo ọ̀nà mi nínú ìrìnàjò gbogbo ní gbogbo tí màá ṣe, nípa agbára àti àṣẹ rẹ̀, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ àti ìpinnu fún gbogbo àwọn àyànfẹ́ pátá tó gbẹ́kẹ̀lé, tó ń gbójú sókè sí Ọlọ́run àrẹ nígbà gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àìní láti mọ kórè ayọ̀ ní gbogbo ọjọ́.
Ayé mi láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, láti ṣẹ́gun, láti akórè àṣírí láì mú ìnira kankan dání, láì mú kankan dání, láì sí rí ìdíwọ́ àti ìdènà kankan. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ rẹ, ọ̀yá rántí ìlérí àti májẹ̀mú rẹ, ohun tuntun ayọ̀ tó ga tó tayọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí dá lára nínú ayé mi, bẹ̀rẹ̀ sí dá lára nínú ayé mi, bẹ̀rẹ̀ sí fàyè mi dára ara rere yẹn. Ohun tuntun ayọ̀ tó ga tí ò lẹ́gbẹ́ tí ò lòdì wọn, ètí etí ọ̀gbọ́n tí ojú òrìrì gẹ́gẹ́ bí ìpinnu rẹ sẹ́, Bàbá, bẹ̀rẹ̀ sí dá lára nínú ayé mi, bẹ̀rẹ̀ sí fàyè mi dá lára láti àkókò lọ bí a ṣe wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn tá à ń tẹ̀síwájú nínú rẹ̀, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ilẹ̀ ọjọ́ òní ti mọ́ o, Olúwa, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ lọ pẹ̀lú àṣẹ àtagbára rẹ̀, o rántí ọ̀rọ̀ àti ìrírí àti báṣọ̀gbọ́n rẹ̀ láti mọ fi ayé àwọn àyànfẹ́ dára rere tuntun, láti mọ sọ tuntun ara rere nínú ayé àwọn àyànfẹ́. Ọ̀yá, ní orúkọ Jésù Kristi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere ayọ̀ tuntun rere ni èyí tí ẹnìkankan ò gbọ́ rí, tí ẹnìkan ò rò rí, tí ẹnìkankan ò gbọ́ gbọ́ fojú rírí. Bàbá, àní bẹ̀rẹ̀ sí dára rere ayọ̀ tuntun tó ga tó lékè tó tayọ jùlọ àìní nínú ayé mi sẹ́. Àní bí ọjọ́ òní ṣe mọ́ tí ń ṣe ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tàbí wà nínú ẹ̀ nípa agbára àti àṣẹ rẹ ni. Ó yá, bẹ̀rẹ̀ sí dára rere ayọ̀ tó ga tó lógo jùlọ tó lẹ́gbẹ́ tó lójú wọn, ètò ìjọba tó rò nínú ayé mi. Àní bẹ̀rẹ̀ sí ayé mi dára rere ayọ̀ tó ga tó tayọ tó lékè jùlọ, èyí tí ìjọba jẹ́ ní òrò nípa àṣẹ àtagbára rẹ. Bàbá, yá bẹ̀rẹ̀ sí agbára rẹ bí ọjọ́ òní ṣe mọ́ nínú ayé mi sẹ́. Ó yá, bẹ̀rẹ̀ sí agbára iṣẹ́ ìyanu àdìrí àti mọ́jẹ̀ mọ́ àmúṣe nínú ayé mi gẹ́gẹ́ bí oṣù ọ̀rọ̀ rẹ. Àní láti mọ fáyé mi dára rere, láti mọ dára rere nínú ayé mi, èyí tó tayọ tó ga tí ó jòrò tẹ́jọ́ gbọ̀rí tẹ́nu òrò tẹ́ ní rere, kó ògùn yóò sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tí ń yọ tuntun, ọ̀yá, ayé mi bẹ̀rẹ̀ sí ní yọ tuntun rere. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní tuntun, ní ọ̀tun, ní rere. Ìgbéga ọ̀tun bẹ̀rẹ̀ nínú ayé mi. Àṣeyọrí ayọ̀, ohun rere tuntun wá bẹ̀rẹ̀ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìjẹ́bọ pálí àṣẹ mi ò dá lábàá o, ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tó ń yọ tuntun, ó yá, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, àìnípa àṣẹ àti agbára Ọlọ́run aláṣẹ òó, nítorí pàṣẹ àti kọ́ nípa àti nípa ṣe bó ṣe tèmi àṣẹ pé ó yá, ìran rere ayé mi bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, àní ayé mi bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, ìpè mi bẹ̀rẹ̀ sí ní fọ̀hún tuntun, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀hún tuntun jáde. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tó sì yọ tuntun nípa àṣẹ àti agbára Ọlọ́run aláṣẹ, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ̀hún tuntun jáde. Àní ìran rere ayé mi bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní tuntun, ó yá, bẹ̀rẹ̀ sí ní tàn ní tuntun, ó yá, bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí ní tuntun. Ohun tuntun ayọ̀ rere, ó yá, bẹ̀rẹ̀ nínú ayé mi ṣe. Ohun tuntun rere ayọ̀, ó yá, bẹ̀rẹ̀ nínú ayé mi. Gbogbo ìdáwọ́lé mi, ó yá, bẹ̀rẹ̀ sí ṣe, bẹ̀rẹ̀ sí ṣe òṣèré tuntun. Àní ohun ìdáwọ́lé gbogbo, ó yá, bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí rere tuntun ayọ̀ tó ga tó lékè jùlọ nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Ètò gbọ́rọ̀ gbọ́rọ̀ rẹ̀ ga ju orúkọ lọ. Àní mo sọ̀rọ̀ jáde, ó yá, àní ayé mi á bẹ̀rẹ̀ sí ní fọhùn ògo tuntun, ògo ayé bẹ̀rẹ̀ sí ní fọhùn tuntun, àní ayé bẹ̀rẹ̀ sí ní fọhùn tuntun jáde. Ohun rere tuntun yá bẹ̀rẹ̀ sí ní jẹyọ nínú ayé mi. Ohun rere tuntun ayọ̀ bẹ̀rẹ̀ sí ní gbìyànjú nínú ayé mi sẹ́. Àṣírí ayọ̀ tuntun rere á bẹ̀rẹ̀ nínú ayé mi. Ìran rere ayọ̀ mi tuntun yá bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tí ń ṣe ọ̀sẹ̀ tuntun mìíràn, tí iṣẹ́ ìránṣẹ́ yìí sì tún gba ojú tuntun mìíràn hàn, tó tún fojú tuntun mìíràn hàn, ọ̀yá, ayé tèmi náà, ọ̀yá, bẹ̀rẹ̀ ní fọ̀hún tuntun jáde. Ògo tuntun bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi. Ìran rere ayọ̀ mi gbogbo, ọ̀yá, ní ọ̀tun wá túbọ̀ gbinlẹ̀ síjú àtẹ̀wá lọ. Àṣírí ayọ̀ tuntun, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé mi dáa. Ohun tuntun, ọ̀yá, bẹ̀rẹ̀ sí wọnú ayé mi wá. Àdúrà rẹ wá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, tí iṣẹ́ ìránṣẹ́ yìí sì bẹ̀rẹ̀ sí fojú tuntun hàn, ọ̀yá, ní orúkọ Jésù Kristi, Ayé bẹ̀rẹ̀ sí gba ìyanu tuntun tó ga tó lékè jùlọ. Àní ìpè àṣẹ ọ̀ṣọ́ àṣẹ ìjọba yà bẹ̀rẹ̀ sí ní gba ohun tuntun àti ohun rere ayọ̀ tuntun. Àní ohun tuntun ayọ̀ yà bẹ̀rẹ̀ sí ní wọnú ayé mi wá. Àní ohun tuntun ayọ̀ bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi sẹ́ ní rere olú orúkọ Jésù mọ́ pálí àṣẹ. Èyí tó pé Ọlọ́run ní ọ̀rọ̀, àní òun sì ní ọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ sí òun gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbogbo orúkọ rẹ̀ lọ. Ní orúkọ Jésù mo sọ̀rọ̀ àṣẹ jáde láti inú Jésù Kristi àti ẹ̀jẹ̀ Jésù Kristi àti agbára Ọlọ́run ara yìí wípé àní gẹ́gẹ́ bí sọ̀rọ̀ ṣe yọ tuntun jáde tó bẹ̀rẹ̀ sí fún tuntun, ayé mi bẹ̀rẹ̀ sí ní so tuntun, àní ayé bẹ̀rẹ̀ sí fọ̀hún tuntun, ògo ayé bẹ̀rẹ̀ sí yọ tuntun, ohun rere ayọ̀ tuntun yà bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi, bẹ̀rẹ̀ sí wọnú ayé mi wá, yà bẹ̀rẹ̀ sí yọ nínú ayé mi. Ó ìgbéga tuntun ó yà jẹ bá ayé mi báyìí, àní ìgbéga tuntun jẹ́ bá gbogbo ṣíṣe tèmi báyìí, àní ògo tuntun yà bú yọ nínú ayé pàbátà ní gbogbo ọ̀nà, ohun tuntun rere ayọ̀ yà àní bẹ̀rẹ̀ nínú ayé mi sẹ́yìn, ní gbogbo àwọn èmi yà bẹ̀rẹ̀ sí ní fọ̀hún tuntun ní gbogbo ọ̀nà, àní ohun tuntun bẹ̀rẹ̀ sí pọ̀ tọ̀ mi wá, yà bẹ̀rẹ̀ sí ṣe pàdé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin aláàánú, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, láti sọ mí di ògo ńlá, ògo ńlá, ẹni òkè tí ò lè wálé mọ́, àti aláṣeyọrí ohun rere, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, tá fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, tẹ́ fi sí mi náà ti kàn mí, àbí tẹ́ fi jíṣẹ́ mi fún mi, ọ̀yá lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà. Nítorí pé kí ni? Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ àrà rere tuntun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìyẹn mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ẹ gbọ́, ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, èmi sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o nínú májẹ̀mú àtàgbára Ọlọ́run aláṣẹ àti láti inú ọ̀rọ̀ rẹ̀ wá, èyí tó gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, àní ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, ohun wo ló máa ṣẹlẹ̀, èyí tí ẹ fi rántí mi sí rere, èyí tẹ́ fi sí mi rántí kàn mí, àní tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, èyí tẹ́ fi sọ mi di ògo ńlá, èyí tẹ́ fi sọ mi di ògo ńlá, èyí tẹ́ fi kẹlẹ̀ lójú kọ, tẹ́ fi sọ mi di ògo ńlá, tẹ́ fi kẹlẹ̀ lé gbé pamẹ́ dàwọ́ bò, àbí tẹ́ fi mú sọ mi di ẹni òkè tẹ́ yóò lè wálé mọ̀ lálá, àyè tẹ́ fi mú gbogbo rere tí ìrẹ̀ ń gbé fi mú gbogbo rere wá sí mi ṣe fún mi, tẹ́ fi sọ mi di aláṣeyọrí ayọ̀ ńlá, ọ̀yà látàkùn ọkọ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Àní kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ yẹn, àní tẹ́ fi jẹ́ yóò fà sí mi, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi jíṣẹ́ mi fẹ́, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àní gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí wá, èyí tẹ́ fi pàdé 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 mi, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àkó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, àní lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera ẹ ní ọ̀tá anilára, afogunjani, alátakò ògo àti ṣe rere ayé mi? Ẹ̀yin wo lẹ pera ẹ ní adánidúró sójú kan náà, tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ máa dá ayé mi dúró sójú kan náà, àbí ohun gbogbo tí ń ṣe tèmi jẹ́ fẹ́ dá dúró sójú kan náà? Èmi ọ̀dà lábàámọ̀ pálásẹ ni o. Ọ̀yá, bí ọ̀sẹ̀ tá a lò kọjá ṣe parí lọ, tó yẹ pé a kò ní rí mọ́ yẹn, àtẹ̀yin àti gbogbo agbára yín, ẹ parẹ́ bẹ́ẹ̀, ẹ parun bẹ́ẹ̀, ẹ jẹun gbére, ìtẹ́nikẹ́ni ò sì ní rántí yín mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo lẹ pera ní ayọ̀nìlára, afogunjani, adánidúró sójú kan náà, àbí apọ́nilójú? Ooo, àní tí ẹ̀yin fẹ́ mẹ́rin tẹ́ ìṣe yòówù kó wù kẹ́jẹ́, àní bí ọ̀sẹ̀ tá a lò parí sí kọjá lọ, ìjọ yẹ pé ó di gbére, àkòtò ní gbòòrò rẹ̀ mọ́. Ìjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ di ìgbàgbé pátápátá, ẹ parun, ẹ ṣòfò dànù, ẹ di ìgbàgbé pátápátá. Àní orúkọ Jésù, àní ẹ parun, ẹ di ìgbàgbé, ẹ run pátápátá, àní ẹ di ohun ìgbàgbé pátápátá kó lórí àlàyé. Ó ikú lẹ́yìn jáde kó lórí àlàyé iṣẹ́. Àní gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ tá a lò parí ṣe di ohun tí a kò ní gbúròó mọ́ tó ti gbére ṣe, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, níbi yòówù kó wù kẹ́ wà, kò sí kan tó kàn mí. Ó yá, ẹ ṣòfò dànù àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣègbè dànù àti gbogbo agbára yín, gbogbo ẹ̀yin anilára, ayọ̀lẹ́nu, alátakò rere fún ayé mi, àní gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní afinisùn, àfẹjọ́, àpẹnilẹ́jọ́, àtàdánilẹ́jọ́, àtàdánilẹ́bi, agbẹnidẹ, ẹni yòówù kó wù kẹ́ jẹ́ sẹ́, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ ṣòfò dànù, àní ẹ run dànù, ẹ parun dànù, ẹ jẹ́ ohun ìgbàgbé, ẹ jẹ́ ní ìrékọjá, ẹ jẹ́ ní àná gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ tá a lò parí ṣe jẹun àná ní orúkọ Jésù pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin alágbàtẹrù ètò yìí, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, lọ́nà kan àbí òmíràn, nípa tàdúrà, nípa títí ìnáwó àbí òmíràn, ọ̀run ṣe rere yín ó ṣí láì àti láì kò ní tì mọ́. Ọ̀run ṣe rere yín ó ṣí pẹ̀lú àṣẹ Ọlọ́run alààyè, láì àti láì kò ní tì mọ́. Àdúrà rẹ̀ dà Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin alágbàtẹ̀rù àti ẹ̀yin alárànlọ́wọ́ àní fún ìdàgbàsókè ìtẹ̀síwájú rere iṣẹ́ ìránṣẹ́ yìí, ní orúkọ Jésù Kristi, ọ̀run ṣe rere àti ìgbéga yín gbogbo, ó yá, ó ṣí láì àti láì kò ní tí mọ́. Àní ọ̀run gbéga, ọ̀run bùkún yín sẹ̀. Ó akéèpé Ọlọ́run àlẹ́ yìí níwájú gbogbo òjò káàkiri gbé ní orúkọ Jésù, ó ṣí, ọ̀run ṣe rere yín, ó ṣiṣẹ́, àní kò ní tí mọ́. Ayé yín bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ayé yín bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ìgbéga, àní nínú nípa tàdúrà ni, nípa ti ìmọ̀ràn ni, nípa ti ètò, nípa ìnáwó àbí náírà ni, àbí nípa ìkọ́ni ni, àbí nípa ìtọ́nisọ́nà ni, nípa ìpèníjà ìkéèsì, ọ̀nà kọ́nà ohun tí ẹ̀yin bá gbẹ́ ṣe ìrànlọ́wọ́ àti agbátẹrù àní fún iṣẹ́ ìránṣẹ́ yìí ní gbogbo àgbogbo lọ́jọ́ gbogbo. Ọ̀yá, àní ní orúkọ Jésù Kristi, ẹ̀yin yóò kó kẹjẹ bí gbogbo tẹ̀ wà ní àgbáyé. Ọ̀yá, ọ̀run ṣe rere bàbá, ó ṣe pàpàtà. Ọlọ́run ọ̀run, ọ̀yá, ọjà sọ̀rọ̀ ayé pàpàtà, ayé yóò tún wálé mọ́ láíláí, ayé bẹ̀rẹ̀ sí ní ga. Àní gbogbo ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ tẹ̀ ń wò, àní ayé bẹ̀rẹ̀ sí ní ga, àní ayé yóò tún wálé mọ́ láíláí ní orúkọ Jésù. Ti dára fún yín, yóò sì mọ́ dára fún yín, ògo sì jẹ́ tọ́lọ́run nínú ayé pàpàtà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti iṣẹ́ àṣepé rẹ nínú ayé mi ní ọ̀tun nínú ọjọ́ tòní, pàápàá jùlọ fún ìtẹ̀síwájú mi nínú ìrìnàjò àti nínú ìrìnàjò láti ṣe rere. Mo á tún béèrè fún àkọ́tún agbára rẹ, bàbá, sọ agbára àti àṣẹ mímọ́ rẹ kájú bó sọ̀kalẹ̀ lọ. Wàá tó mọ gba gbogbo ògo, gbogbo yìí bó ṣe ń gbà lọ ju tàwọn ọjọ́ yòókù, ọ̀sẹ̀ yòókù, ọdún tuntun kọjá lọ. Bẹ́ẹ̀ ni láti mọ jẹ́ olùkọ́, olùtọ́ àti olùdarí wájú bó ṣe jẹ́ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti ìwà láàyè rẹ àní ní àárín wa nígbà gbogbo ní ọjọ́ gbogbo, pàápàá jùlọ àní fún ìbẹ̀rẹ̀ ọ̀tun rere tí ọ̀tun bẹ̀rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, láti mú ayé ẹnìkọ̀ọ̀kan wa fọ̀ nínú ògo, láti súre sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, láti bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa, àní àti àwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. Ògo ni fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ni fún orúkọ Ọlọ́run ayérayé. Èyí tí mo tún ṣe kéde ẹ̀kan sí lóhùn rẹ láti ilé ọkàn mi wá, Ọlọ́run ẹlẹ́dàá, Ọlọ́run ọ̀gá ògo, ní orúkọ Jésù Kristi. Ó yá, àní wá túbọ̀ mọ́ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo lọ, wá túbọ̀ gba gbogbo ògo bó ṣe gba gbogbo yìí lọ, wá túbọ̀ jẹ́rìí agbára ìwàláyé àti tóbi bó ṣe ń jẹ́ lọ, wá túbọ̀ mọ́ yin arógo ju bó ṣe yin arógo. Jẹ́ kí gbogbo ògo yẹn kó túbọ̀ jẹ́ tiẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ sẹ́ ní gbogbo ọ̀nà. Ìwàláyé wá túbọ̀ fi hàn bó ṣe fi hàn, wá túbọ̀ jẹ́, wá túbọ̀ mọ́ kọ́ wa ju bó ṣe kọ́ wa, wá túbọ̀ mọ́ tọ́ wa bó ṣe tọ́ wa, wá túbọ̀ darí wa bó ṣe darí wa, wá túbọ̀ mọ́ mí sí wa ju bó ṣe mí sí wa lọ. Àní wá túbọ̀ fi ìwàláyé rẹ hàn bó ṣe fi hàn. Jẹ́ kí gbogbo ògo kó túbọ̀ jẹ́ tirẹ̀, agbára rẹ, àṣẹ ìjọba túbọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, kí gbogbo ògo sì jẹ́ tirẹ̀ pátá. Gbogbo àyíká tàgbé wa mọ̀ gbà, wa mọ̀ gba gbogbo ògo, wa gba gbogbo ìgbà pátá. Àní jẹ́ kí yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Àní nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àtàwọn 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 tó ń gbọ́ àti wọ́n wò wá, kó ògo sì mọ̀ jẹ́ tirẹ̀ títí láwọn èèyàn sì mọ̀ gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, Olúwa àwọn olúwa ò, fún mi ìrànwọ́ rẹ. Ọlọ́run títí láéláé, ìlérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, àtìlẹ́yìn nígbà gbogbo, fún mi nírànwọ́ rẹ. Ọlọ́run àwọn ọlọ́run, ìlérò ká gbogbo ayé, ọba tí kì í dojú tì ní o, lọ́lá orúkọ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ àti ìwàláàyè rẹ láàrin wa nígbà gbogbo, fún àrà rere ọ̀tun tí ò ń fa ayé ẹnìkọ̀ọ̀kan wa dá nígbà gbogbo, àti àwa àtàwa níbi àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n bàbá gba ọpẹ́ àti ìyìn fún àyípadà rere tó tún mú kó tún dé bá iṣẹ́ ìránṣẹ́ yìí láti tún ṣe ní ọ̀sán tuntun mìíràn. Ó Ọlọ́run ògo, ìyìn ní fún bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ètò pé síwájú àti wọ̀ jẹ́rìí àgbẹ̀ sì tún máa jẹ́rìí agbára rẹ sọ, aṣọ wípé ṣe ògo ni fún orúkọ rẹ títí láwọn ọmọ yìí ọ. Èyí tó rí pé bó ṣe fún àní ẹ̀bùrẹ̀ tí ń pè iṣẹ́ ìránṣẹ́ ní ohun tuntun mìíràn tó tún dáa ju sí àtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ ni àní ohun tuntun ayọ̀ rere ìwọ ti bẹ̀rẹ̀ sí ṣe inú ayé nìkọ̀ọ̀kan wa àti àwa tá a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ tí wọ́n wà á sọ wípé ṣe bàbá gba ọpẹ́ àti ìyìn.
Títí la ó mọ gbórúkọ rẹ ga, láàmú yẹ orúkọ rógo, nítorí pé ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan wa yóò mọ pọ̀ sí lójoojúmọ́ ni nípa agbára àti àṣẹ rẹ. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé mímọ́, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó ṣọ̀nà wa ní rere nínú ọ̀sẹ̀. Ohun tuntun rere tó tayọ, tó ga, tí ọ̀lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, ọ̀yá ayé ẹnì kọ̀ọ̀kan wa kó bẹ̀rẹ̀ sí lọ kó báyìí, kó bẹ̀rẹ̀ sí lọ gbà báyìí, kó bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ọ̀rọ̀ ló sì fi dá gbogbo ayé. Ìjẹ́ mo sọ̀rọ̀ jáde nínú agbára ọ̀rọ̀ àti àṣẹ Ọlọ́run alààyè, àní oore ọ̀fẹ́ tí Bàbá mi mímọ́ ó fàyè gbẹ́ni kọ̀ọ̀kan wa láti lè gbára rere tuntun ṣe nínú ọ̀sẹ̀ yìí. Àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, àní oore ọ̀fẹ́ tí Bàbá mi mímọ́ ó fàyè gbẹ́ni kọ̀ọ̀kan wa láti rógòlò ní tuntun nínú ọ̀sẹ̀ yìí. Ayé ẹnì kọ̀ọ̀kan wò tán rákòrò mọ́, ṣùgbọ́n yóò máa ga sí ní ojoojúmọ́ ni, yóò sì máa gbèrè sí, yóò máa gbòòrò sí ní ojoojúmọ́ ni, yóò máa gbilẹ̀ sí fún rere ní ojoojúmọ́. Gbogbo ayé ó máa rí ẹnì kọ̀ọ̀kan wa, ó sì máa rí ògo ọlá àtẹwà náà tuntun ní ayé wa nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run. Oore ọ̀fẹ́ tí Bàbá ti Ẹ̀mí Mímọ́ ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkọ.
Àmín, àmín.